Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bọ́lá ti jẹ́ ọmọ ọba Ayọ̀mídé. Ilé tèmi, wọ́n máa ní bọ́ọ̀dọ̀ mi. Ilé tèmi, wọ́n máa ní bọ́ọ̀dọ̀ mi. Wọ́n máa bọ́ọ̀dọ̀ mi. Bàbá mi jẹ́ bàbá, ó máa bọ́ọ̀dọ̀ mi. Royal Yusuf Clement. Yusuf Clement ni. Yédè Yusuf. Ilé tiẹ̀, wọ́n bá ní bọ́dọ̀. Ilé tiẹ̀, wọ́n bá ní bọ́dọ̀. Bàbá lọ́dún mọ́rò, òkú tí ó bàbá. Bàbá lọ́dún mọ́rò, owó ló fún mi. Bàbá lọ́dún mọ́rò, ilé ló bàbá. Bàbá lọ́dún mọ́rò, mọ́tò ló bàbá. Bàbá lọ́dún mọ́rò, òkú tí ó bá fẹ́. Bàbá lọ́dún mọ́rò, ara lọ́dún rẹ̀. Bàbá ẹ̀ tó, bàbá ẹ̀ tó, ara ṣe é ṣe. Ọ̀rọ̀ mi lọ́wọ́ náà lọ́wọ́. Ọlọ́ṣayọ̀ ayọ̀ sórí kan. Ayọ̀ ọmọlẹ́wù lè sórí kan.
Oyèsíbi Àgbí Adébọ́lá Ṣàyàn lórí iná Ayélujára olùdí lórí iná Adébọ́lá Yusuf Alimat Secretary Adébọ́lá Ọláyínká Oyèsíbi Àgbí ọ̀rọ̀ gidi.
Ẹgbẹ́ mi àdúrà. Ẹgbẹ́ mi àdúrà. Ọmọ máa jọba rè. Wọ́n ní kó bọ̀ ṣàbí lọ́dọ̀ sí òkè báyìí. Wọ́n ní kó bọ̀ ṣàbí lọ́dọ̀ sí òkè báyìí. Oṣù dúdú, oṣù ọkọ̀, oṣù dúdú, oṣù dúdú. Àyìnbá ní bàbá dàbọ̀ ẹ̀dá. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Ọlọ́ṣọyọ̀ Ayọ̀ṣẹ́ Ayọ̀mọ̀lóhùn Ṣóyínká. Yusuf Alimat Secretary. Alimat Yusuf Secretary. Alimat Yusuf Royal Secretary ẹgbẹ́ Ẹ̀gbá Royal Sisters. Alimat Yusuf. Secretary. Join me in praising God. Ọba lórí ayé.
Lórí ayé.
Lórí ayé. Àtọ̀run.
Lórí ayé àtọ̀run. Àkọ́dá ayé. Aṣẹ̀dá ọ̀run.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.